Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ni pẹ́pẹ́ ń pa, àjà ló lẹ́rù, àtúkọdé ló ní kẹ̀ǹkẹ́ lókè ajá balẹ̀ bí ẹmu Ìlá Ọ̀ràngún. Mo kí yín, ẹ kú déédéé wòyí sà.
Atọ́kùn ètò.
Ẹ ṣeun.
Tóbilọ́ba ọmọ Fásùgbà.
Ẹ ṣeun.
Àmọ̀dá fún ẹ.
Àmì àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ iléeṣẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ kú àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín. A sì rọ̀ yín pé kí ẹ máa dúró tì wá, kí ẹ máa dúró tì wá bí ìgbà ẹkẹ́ ṣe fọwọ́ tilé. Ẹ máa bá wa bọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun. Olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀ lálejò wa lórí ètò. Wọ́n jẹ́ èèkàn kan gbòógì lára olóyè Agbáṣàga nílùú Ìlá Ọ̀ràngún. Wọ́n jẹ́ ọmọ ọba láti ìdílé ọba. Wọ́n mọ ojúlẹ̀jà nípa ìṣe àti àṣà Yorùbá. Kódà wọ́n tún jẹ́ olùkọ́ Yorùbá nílé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà ń bí. Kò wá mọ síbẹ̀ nìkan, wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń kọ́wọ́ ti ìgbélárugẹ àṣà àti ìṣe wa lẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i, gbogbo ọmọ kóòtù òjíire, ọ̀dẹ̀ ọdún bí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ wò ló ní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Mi mọ̀ bóyá ẹ̀yin ti gbọ́, bóyá ẹ sì ti rí, bẹ́ẹ̀ bá sì ti rí, bó bá jẹ́ fúngbà àkọ́kọ́ ẹ gbọ́ báyìí nípa àtẹ̀jáde tí Aláàfin Ọ̀yọ́ Ọba Ọ̀wọ́adé tí wọ́n fi síta látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ wọn. Wọ́n fi síta pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti ń kọjá àyè wọn látàrí ipò Ọ̀kanlọ́mọ tilẹ̀ Yorùbá tí wọ́n fi èèyàn jẹ. Wọ́n á ní orúkọ ipò yẹn àti oyè yẹn ó ń túmọ̀ sí pé wọ́n ti ta sí agẹrẹ, wọn lẹ́tọ̀ọ́ láti fi yàn jẹ oyè ní orúkọ tó gbé dání yẹn, ìyẹn Yorùbá. Ọ̀rọ̀ rèé níbi ọ̀rọ̀ wá dé. Wọ́n ní ọ̀rọ̀ ò ní kòkè kó kanlẹ̀, wọ́n ló máa ń níbìkan àgbékà. Bí nǹkan bá sì bẹ̀rẹ̀ tó dé góńgó, ó níbi tó ti sàn tó ti bẹ̀rẹ̀ orísun ẹ̀. Òní ò jẹ́ kí n béèrè lọ́wọ́ àlejò wa, olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀. Ọ̀rọ̀ rèé o, kí ni tó wá sí yín lọ́kàn gbà tẹ́ gbọ́rọ̀ yẹn?
Ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe ìfihàn mi, ọmọ ọba ni mí nílùú Ìlá Ọ̀ràngún. Tá a bá sì wo Ìlá Ọ̀ràngún gangan, ọ̀kan lára ọmọ Odùduwà ni. Ìtàn tiẹ̀ fi yé wa pé Ọ̀ràngún gan ni òun la lè pè ní àrẹ̀mọ Odùduwà, ẹni pé àkọ́bí Odùduwà lọ́kùnrin. Yàtọ̀ sí ìyẹn, mo tún jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìtàn àti nípa ẹ̀kọ́ èdè Yorùbá. Mo sì jẹ́ olú ọmọ Agbáṣàga àti Ìlá Ọ̀ràngún. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ ìtàn ilẹ̀ Yorùbá ló yé mi yékéyéké. Nítorí náà, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, nǹkan tí ó bomi tútù sí mi lọ́kàn ni nípa ìṣọ̀kan tó yẹ kó wà ní ilẹ̀ Yorùbá, tó wá di pé ọba aládé tó yẹ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ ká rí wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ló wá di pé wọ́n tàn síra wọn. Lójú ìwòye tèmi, oníṣàngó irú agbẹnusọ yìí ó yẹ kó mọ ògì ẹni tó yẹ kó wà dànù. Nítorí pé kò yẹ kó jẹ́ pé látẹnu ẹ̀ ni ó ti máa sọ̀rọ̀ yẹn tí àwọn ọmọ wa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Ọọ̀ni Ilé-Ifẹ̀. Torí pé Yorùbá bọ̀, wọ́n ní tá a bá rán ni níṣẹ́ ẹrú, a gbọ́dọ̀ fi sọmọ jẹ́ ni. Tá a bá wo pé èèyàn tiẹ̀ jẹ́ ọba aláyé, ọba aláyé kì í wá ṣe ẹni tó jẹ́ agbẹnusọ ni yóò mọ wá sọ̀rọ̀ ṣàkàṣàkà sí irú ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọọ̀nirìṣà.
Ẹ má bínú, ṣé ẹ máa wò pé iṣẹ́ tí a bá fi rán ẹni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń pòwe yẹn pé ẹni tó rán ni níṣẹ́ là bẹ̀rù àìbẹ̀rù ẹni tá a jẹ́ fún. Nígbà ó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún èèyàn kan ni, ebi ń tẹ́ni yẹn bá ní kán gbé jáde náà gbé jáde.
Ẹ ṣe àpé èmi náà tútù pòwe kan náà pé bàbá níná iṣẹ́ ẹrú àfi tọmọ jẹ́ ni.
Àwọn ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí onímọ̀ èdè, ọ̀rọ̀ yẹn ó ti lóòrìn jù.
Pé ọ̀rọ̀ yẹn le jù.
Ó ti le jù láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ fún. Kí ló dé tí ó jẹ́ pé Yorùbá ní ẹni oníkàn la ti ń gbọ́ pọ̀n? Kí ló dé tí ó jẹ́ pé ẹni tí ọ̀rọ̀ kàn gangan tí ó fẹ́ fi ẹ̀hónú hàn, kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu wọn gan ni ọ̀rọ̀ ti jáde dípò kó jẹ́ pé wọ́n mọ àìtódò tọ̀ sí ni kọ̀ǹkọ̀ díjú kákèrè díjú? Kí ló dé táwọn gangan kàn fi fẹnu ara ẹ̀ sọ? Ẹnu ẹni la fi kọ méje. Yorùbá ní à ń fi ẹsẹ̀ ìgbọ̀nsẹ̀ ránmọ ẹni. Tó bá jẹ́ pé ẹnu Aláàfin lọ̀rọ̀ yẹn gan ti jáde la fi mọ̀ pé nítòótọ́. Torí nísìnyí tó bá yá nísìnyí, bóyá tó bá di pé bóyá ọ̀rọ̀ wa búrẹ́kẹ́ tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́ lu irú ọ̀rọ̀ yẹn, Aláàfin lè sọ pé òun ò rán níṣẹ́ tàbí kì í ṣe bí òun ṣe rán nìyẹn. Nítorí náà ìyẹn bẹ́ẹ̀ àwo gédéǹgbé. Mo kàn fẹ́ kí n kọ́kọ́ ṣàgbéyẹ̀wò ẹni tó sọ ọ̀rọ̀ yẹn, ipò tó wà sírú ẹni tó sọ sí, àti àgbéyẹ̀wò àkóónú ọ̀rọ̀ yẹn èyí tí kò bójúmu tó. Ìyẹn bẹ́ẹ̀ àwo gédéǹgbé.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ màá fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àti ìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo fẹ́ fojú ìtàn wo ọ̀rọ̀ yìí. Nígbà tá a bá sọ nípa Ilé Ifẹ̀, ìtàn jẹ́ kí ó di mímọ̀ pé Ilé Ifẹ̀ ní orírun, kódà a gbàgbọ́ pé Ilé Ifẹ̀ ní orírun àgbáyé. A sì tí a gbàgbọ́ pé orísun orírun ọmọ Yorùbá ní Ilé Ifẹ̀. Wọ́n ní Ifẹ̀ ò dáyé, Ifẹ̀ òye, níbi tí ojúmọ́ ti mọ́ wá. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ẹni, a kì í bẹ̀rẹ̀ nìkan nífẹ̀ẹ́ òye, kò ga kò bẹ̀rẹ̀ ní kí wọ́n nífẹ̀ẹ́ òǹtolú. Ìyẹn fi hàn pé pàtàkì ní Ilé Ifẹ̀ lágbàáyé àti ní ilẹ̀ Yorùbá ní pàtàkì jùlọ. Níbi yòówù tí a ti gbàgbọ́ pé Odùduwà ti wá, ìbáà jẹ́ Mẹ́kà ni o, ìbáà jẹ́ pé ó tẹ̀wọ̀n rọ̀ láti ọ̀run ni o, ìbáà jẹ́ pé àríwá Ilé Ifẹ̀ ló ti wá ni o, a mọ̀ pé Ilé Ifẹ̀ ló tẹ̀dó sí, tó sì bí àwọn ọmọ méje, tí àwọn ọmọ méje yẹn sì lọ káàkiri, tí Ọ̀rànyàn Aláàfin Ọ̀yọ́ wà nínú wọn, Ọ̀ràngún Ilé-Ìlá, Alákétu ti Kétu, Olúpópó ti Pópó, Ọba Bìní, Olówu ti Òwu, tí wọ́n jẹ́ àwọn ọmọ tí Odùduwà bí. Nítorí náà nígbà yẹn fi hàn pé gbogbo wọn náà ni wọ́n jọ jẹ́ ọmọ Odùduwà, tí a sì lè kà wọ́n kún pé ipò kan náà ni wọ́n wà, pé àparò kan ò ga jù kan lọ ni wọ́n jẹ́. Wọ́n sì rí Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun wọn. Nígbà tó sì yá, wọ́n tàtàpínṣẹ̀ ní ìta Ajerò ní Ilé Ifẹ̀. Ìtàn sì sọ fún wa pé bóyá nígbà tí wọ́n pín ogún wípé ilẹ̀ ló kan Aláàfin Ọ̀yọ́. Wípé ìgbà tí ilẹ̀ sì kan Aláàfin Ọ̀yọ́, ṣe mọ̀ pé láyé àtijọ́ títí dò àsìkò yìí náà, a mọ̀ pé orísun ọrọ̀ ajé ni ilẹ̀ jẹ́. Nígbà tó di pé bóyá àwọn tó kù ń gba ilẹ̀ lọ́wọ́ rẹ̀, ó ní kó gba owó padà, ó sì di pé àwọn èèyàn ń san ìsákọ́lẹ̀ fún un. Ló jẹ́ pé ní ayé ìgbàanì tó jẹ́ pé agbára Ọ̀yọ́ tí Aláàfin tó sì jẹ́ ọba, agbára rẹ̀ hẹ̀rẹ̀ǹtẹ̀. Tó jẹ́ pé wọ́n ní àwọn ọmọ ogun tó fi iṣẹ́ ogun rán, tí wọ́n sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n wà ní abẹ́ ìkáwọ́ Ọ̀yọ́ nígbà yẹn. Kódà ó fi dé ilẹ̀ olómìnira Benin tá a mọ̀ sí tó ń jẹ́ Dahomey tẹ́lẹ̀, ilẹ̀ Núpé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé agbára wọn fẹ̀ débẹ̀. Lásìkò yẹn, nígbà tí olórí ogun wọn sì ni wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bóyá àwọn agbára yẹn wà nígbà yẹn. Ṣùgbọ́n tí àwọn èèyàn rí ni pé Aláàfin Ọ̀yọ́ o, ó lè jẹ́ alágbára nípa ti ìṣèlú, ṣùgbọ́n alágbára nípa ti ẹ̀sìn náà ni Ọọ̀ni Ilé Ifẹ̀. Tí a bá sì sọ nípa ti ẹ̀sìn náà, ẹ rí i pé ẹ̀sìn ó lágbára ní gbogbo àgbáyé. Láyé àtijọ́ gan, èèwọ̀ ni fún agbára Aláàfin ṣe tó, èèwọ̀ ni láti kógun ja ìlú Ilé Ifẹ̀ àti àwọn ìlú tó wà ní abẹ́ ìṣàkóso Ilé Ifẹ̀.
Pé àgbọ́rí nínú ìtàn rí àbí?
Àgbọ́rí nínú ìtàn, bẹ́ẹ̀ ni. Wọ́n nígbà tí Aláàfin Awólẹ̀ tí ó dán wò, a rí i pé ó bu lọ́wọ́ nígbà tí ó kógun ja Apòmù nígbà yẹn. Ló ṣokùnfà aáwọ̀ tó wà láàárín òun àti Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá nígbà yẹn, tó dá ọ̀wọ́ sílẹ̀, èyí tó sì jẹ́ pé ìgbẹ̀yìn Awólẹ̀ ò ṣe bí ọkùnrin ni. Nítorí náà, bó tilẹ̀ jẹ́ pé Aláàfin náà lágbára nígbà yẹn, ṣùgbọ́n oníṣàngó rẹ̀ mọ ògì ẹni tó lè wà dànù ní ètò ọ̀rọ̀ Ilé Ifẹ̀ tó jẹ́ lásìkò yẹn. Nítorí pé agbára Aláàfin yìí pọ̀ ní àsìkò tí à ń sọ yìí. Kódà a gbọ́ wípé nínú ìtàn wípé àwọn ni ó ń jẹ́ Yorùbá tó wá di Yorùbá tí gbogbo wa ń jẹ́ lóde òní. Wọ́n ní agbára tí wọ́n ní yẹn náà ni àwọn ìjọba amúnisìn wọ́n dé bá agbára tí wọ́n ní yẹn. Nítorí náà wọ́n kà wọ́n kún Aláàfin àti àwọn ìlú tó wà ní abẹ́ ìṣàkóso ẹ̀ pé àwọn ló lágbára jùlọ ní ilẹ̀ Yorùbá nígbà yẹn. Ló fi jẹ́ pé Lord Lugard tó jẹ́ Governor General ilẹ̀ Nàìjíríà nígbà yẹn ló fi wá pe ìpàdé lọ́balọ́ba sí ìlú Ìbàdàn ní ọdún 1917 pé kí gbogbo wọn, kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n máa jẹ́ Yorùbá, torí pé wọ́n mọra wọn ní Yorùbá nígbà yẹn. Ẹ̀gbá wà, Ìgbómìnà wà, Ìjẹ̀bú wà, Ifẹ̀ wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí Lord Lugard yẹn tó jẹ́ Governor General tó wá yan Ajẹ́lẹ̀, Ajẹ́lẹ̀ yẹn tó wá gbé agbára ọ̀tun wọ Aláàfin Ọ̀yọ́, èyí tó wá jẹ́ pé òun náà rí ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbára. Nígbà tó sì di pé ìjọba amúnisìn tí wọ́n kásẹ̀ ńlẹ̀, a rí i pé àwọn olóṣèlú wọlé, olóṣèlú wọlé. Lásìkò tí àwọn olóṣèlú wọlé yẹn, a rí i pé wọ́n ṣètò níní àwọn wọ́n ṣètò àwọn ọba wípé kí ìjọba kí ó wà. Ẹ rí i pé ní Ìbàdàn wọ́n ní àwọn ilé kan tí wọ́n kọ́ fún àwọn ọba tí wọ́n pè ní ilé àwọn lọ́balọ́ba. Nítorí náà, láàárín àwọn ọba ní ilẹ̀ Yorùbá nígbà yẹn, wọ́n yan olórí ẹni tí ó jẹ́ alága wọn. Ọọ̀ni Ilé Ifẹ̀ nígbà yẹn, Ọba Sọjí Adérẹ̀mí ni wọ́n kọ́ yàn gẹ́gẹ́ bí alága. Nígbà tó yá, tó dàbí pé bóyá ìtakàngbọ̀n wà láàárín àwọn ọba láyé ìgbà kan, wọ́n wá ní kí Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ilé Ifẹ̀ kí wọ́n máa gba ipò yẹn láàárín ara wọn nígbà tí ìtakàngbọ̀n wà. A sì rí i pé ní ìgbà tí kí ọba Síjúadé kó tó wàjà, ìtakàngbọ̀n wà láàárín ọba Adéyẹmí Ọláyíwọlá tí àwọn náà ti wàjà báyìí nípa ta tiẹ̀ ní àgbà láàárín àwọn méjèèjì, torí náà ìjà àgbà wà láàárín wọn.
Ṣùgbọ́n kò wá le tó bó ṣe le yìí ní àkókò tí à ń sọ yìí.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n wọlé láti bí pé orúkọ yẹn Yorùbá, ẹ ti ṣàlàyé bí Yorùbá ṣe jẹ́, bó ṣe di pé àwọn òyìnbó gbà yẹn wọ́n ń pe àwọn lọ́balọ́ba, ẹ wò ó bóyá ká kú fẹnu kò ń lò jẹ́ pé Yorùbá orúkọ tí ó dàbí tó fẹ́ lókìkí díẹ̀ ní ẹ kú panupọ̀ kẹ́ máa jẹ́ nígbà tí wọ́n sì panupọ̀ tán jẹ́, tó túmọ̀ sí pé gbogbo wọn náà jọ ń jẹ́ Yorùbá ńgbà tó yá. Ṣé ẹ mọ̀ pé orúkọ Yorùbá yẹn ni wọ́n ń gbìyànjú láti fẹ́ fi hàn wípé wá ń bí o, ìlú Ilé-Ifẹ̀ o, ẹ ṣe Yorùbá o, ṣùgbọ́n ipò Yorùbá tẹ́ ẹ fi ẹni báyìí báyìí sí, tẹ́ ẹ pe orúkọ yẹn mọ́, ẹ lọ yọ orúkọ yẹn kúrò. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó bí nìyẹn? Ah, ẹ̀yin yẹn wa, ẹ wò ó, méje méje ó ti dé tán, ó ti dé tán. Ẹ lọ máa bá wa wò ó, ẹ lọ bá wa wò ó lórí Àdìtú Èdùmàrè TV, Àdìtú Èdùmàrè TV, ibẹ̀ lẹ́ ti wò ó. Méje ni, èmi náà wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré tó mọṣẹ́, ẹ mọ̀, àwọn òṣèré tẹ́ pé bí ẹ bá wo iṣẹ́ wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú eré yẹn. Kíní wà ń bẹ̀, Fẹ́rànmi wọ́n wà ń bẹ̀, Bíọ́lá Adékúnlé wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn oríṣiríṣiríṣi ló kúnnú eré yẹn. Olórí ló ṣe é, Ọbáyọmí the first, àwọn ní director. Ẹ wo, ẹ lọ wo fídíò yẹn, jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ wo kẹ́ẹ̀dẹ̀ wo ipa tèmi náà kó Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín náà ni. Ẹ lọ wo ipa tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín kó nínú eré méje tó ń bọ̀. Méje, kí làwọn nǹkan tó so mọ́ méje? Ẹ fẹ́ mọ̀, ẹ lọ wò ó, ẹ ṣé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn wọ́n mọ̀ tán, nítorí pé orírun wa náà ni Ilé Ifẹ̀. Èdè kan náà ni a jọ ń sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí onímọ̀ èdè, à ń kọ́ ẹ̀kọ́ kan tí wọ́n ń pè ní ẹ̀kọ́ nípa ẹ̀ka èdè, dialectology. Nígbà tó wá di pé àwọn èèyàn pínyà báyẹn tí wọ́n lọ káàkiri, ó dandan níbi tí wọ́n bá dé, ó dandan kí èdè ó pín yẹ́lẹyẹ̀lẹ. Ìyẹn ló ṣokùnfà bí èdè ṣe pín yẹ́lẹyẹ̀lẹ. Ẹ rí i pé èdè Ìjẹ̀bú ó yàtọ̀ sí ti èdè Ẹ̀gbá, tẹ̀gbá yàtọ̀ sí Yewa, tìgbómìnà yàtọ̀ sí ti Ìbọ̀lọ́, ti Oǹdó yàtọ̀ sí ti Èkìtì. Bí Ìjẹ̀ṣà àti Èkìtì ṣe tó mọ́ra tó nípa ìpèdè, àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ náà sì wà.
súnmọ́ra
Nítorí náà, nípasẹ̀ wípé wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ káàkiri, ìyẹn ló ṣokùnfà bí àwọn èdè yẹn ṣe yàtọ̀. Ẹ wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ èdè Gẹ̀ẹ́sì náà sínsìn, èdè Amẹ́ríkà yàtọ̀ sí èdè ti United Kingdom.
Ẹ má bínú, ìbéèrè mi ẹ tí ì dáhùn ẹ̀ kankan. Ní tí mò ń gbìyànjú àti béèrè ni wípé Yorùbá n tó ń túmọ̀ sí ni pé àwọn tó ń jẹ gangan láti ìpìlẹ̀ àwọn ará Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àbí? Ṣùgbọ́n gbò yá wọ́n pe àwọn ọba ilẹ̀ Yorùbá yìí pé ṣé gbogbo yóò kú máa jẹ́ orúkọ yìí, wọ́n sì gbà. Ṣùgbọ́n ní ìsìn tí wọ́n ti wá gbà tí gbogbo ayé ti ń lo Yorùbá, Yorùbá bá lọ́mọ bo ní ọmọ Yorùbá lòun tó wá dé ojú ẹ̀ ń sìn tí wọ́n wá kọ àtẹ̀jáde síta pé ipò ọ̀kan lọ́mọ tilẹ̀ Yorùbá tí wọ́n pè yẹn o, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni tí ó ń ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣé tí wọ́n ń sọ ni wípé Ifẹ̀ kò ń ṣe Yorùbá? So ẹ mọ̀ pé ẹ sì ti sọ ọ̀rọ̀ kan rí nínú ètò kan tá a ṣe ń gbà kan wípé àwọn èèyàn kan fapá jánú, wọ́n ń sọ pé Yorùbá àwọn ò ń ṣe Yorùbá, àwọn kan ní Yorùbá làwọn. Kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Ẹ rí i pé kí ṣe pé mi tí ì dáhùn béèrè yín bí ìpàjùbà mò ń ṣe láti jẹ́ ká mọ̀ pé ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀ka èdè tí à ń sọ a pín yẹ́lẹyẹ̀lẹ, a ò tiẹ̀ mọ́ra wa ní Yorùbá tẹ́lẹ̀. Àwọn òyìnbó aláwọ̀ funfun ló sọ wá ní Yorùbá. A sọ pé Yorùbá yẹn gangan, oríṣiríṣi ìtàn ló sọ rí wa pé bóyá bí orúkọ Yorùbá yẹn ṣe di àràbọrùn fún àwọn Ọ̀yọ́ gangan. Ọ̀yọ́ ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn kan sọ bóyá Haúsá ló sọ wọ́n lórúkọ yẹn. Àwọn kan tiẹ̀ sọ ní pé nínú Bíbélì pé ìran Hébérù ní di ní Yoarib ló ti di Yorùbá. Àwọn kan tiẹ̀ sọ pé ọdún 2007, ọ̀mọ̀wé kan Rẹ̀mí Aláràn ó ní láti ní Yorùbá ló ti di Yorùbá. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé àwọn Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá yẹn. Ìyẹn ò túmọ̀ sí pé bóyá nítorí pé àwọn òyìnbó ti ní ká máa jẹ́ orúkọ yẹn nípa wípé kó lè rọ̀ wọ́n lọ́rùn nítorí ètò ìṣèjọba wọn, nítorí pé wọ́n rí i pé tá a bá ń jẹ́ orúkọ wọn, á ti ríra gẹ́gẹ́ bí ọ̀kan náà. Ẹ rí i pé mo sọ ní ìwé ìròyìn tí Henry Townsend dá sílẹ̀ ní 1859, ó pè ní ìwé ìròyìn fún àwọn Ẹ̀gbá àti Ọ̀yọ́. Ìyẹn fi hàn pé wọ́n gbà pé ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Tó náà nígbà tí a ti rí wa gẹ́gẹ́ bí ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn, Kò jẹ́ ká kọ́ fi ohùn ṣọ̀kan mọ́. Ìyẹn ló wá fà á tí òyìnbó Lord Lugard yẹn tó fi wá ní kí á máa jẹ́ Yorùbá. Kò túmọ̀ sí pé bóyá bá a bá ń jẹ́ orúkọ yẹn, kó túmọ̀ sí bóyá ẹni tá a lérò pé ó ń jẹ́ orúkọ yẹn, pé à ń jẹ́ orúkọ yẹn mọ́, kó wá máa jẹ gàba lórí èèyàn. Kò túmọ̀ bí èèyàn bá ń jẹ́, ṣé bí obìnrin náà bá ń jẹ́ orúkọ ọkọ ẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé ọkọ náà wá jẹ gàba lé lórí. Ó gbọ́dọ̀ máa fún ní àwọn òmìnira díẹ̀díẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé ṣé gbogbo wa la mọ̀ wa, a mọ ara wa ní káàárọ̀ oòjíire, a mọ ara wa ní ọmọ Odùduwà. Torí àríyànjiyàn gan tó ń wáyé nípa bóyá káàárọ̀ oòjíire, mo ti dábàá nínú ìdánilẹ́kọ̀ọ́ kan pé ká kúkú máa pera wa ní ọmọlúàbí dípò àwọn àríyànjiyàn tó ń wáyé yẹn. Kò wá yẹ kó jẹ́ pé tí orúkọ Yorùbá tí a sì ń jẹ́ yìí, ẹ rí i pé ní lẹ́yìn ọ̀rẹyìn la ṣẹ̀ ń jẹ́ orúkọ yẹn. Ó yẹ kí bọ́mọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá sì ni tí bàbá ìtàn.
Àròbá sì rèé bàbá tán.
Nítorí náà ká wo ìtàn ìwáṣẹ̀ ìpìlẹ̀, ká wo pé Ilé Ifẹ̀ ni orírun wa.
Ìpìlẹ̀.
Kò yẹ ká gbàgbé, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀ yóò gbẹ. Kò yẹ ká gbàgbé ká sọ pé orúkọ tá a ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ní ọdún 1917 la tó ṣẹ̀ lé ní 100 ọdún sásìkò yìí, ká tó wá wò bí ọ̀kẹ́ àìmọye ọdún sẹ́yìn sẹ́yìn tí a ti ń sọ nípa ìtàn ilẹ̀ káàárọ̀ oòjíire wípé ọmọ Odùduwà ni wá, pé Ilé Ifẹ̀ sì ni orírun wa.
Káàárọ̀ oòjíire.
Ìṣòro tó ń wáyé lóde òní nù, nítorí pé ó lè jọ pé mo ya bàrà síbòmíì. Bí ẹ̀kọ́ ìmọ̀ ìtàn bá wà nínú ètò ẹ̀kọ́ wa, yóò jẹ́ kí ojú àwọn èèyàn lè ṣí sí ìtàn ilẹ̀ Yorùbá àti ìtàn ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Kò ní jẹ́ pé ọ̀rọ̀ òde òní là wá mú lérèfé, là ní túṣu désàlẹ̀ kòkò láti wá fi ìdí kókò pé báwo ni ìpìlẹ̀ ṣe rí kó tó di àsìkò yìí. Torí náà ìtàn pà ń jẹ́ Yorùbá yìí, ìtàn àìpẹ́ ọjọ́ sásìkò yìí ni.
Ó dáa, ibi tọ́rọ̀ wá dé báyìí, àwọn ọba aládé wa ó ti ń dàbíi pé wọ́n ti ń bára wọn mú nǹkan lẹ̀. Nítorí béèyàn bá ti ń sọ pé o ti kọjá yẹ o, mo fún ọ ní wákàtí báyìí, ó ti ń fi hàn wípé nǹkan kan ti ń rúgbó bọ̀ nìyẹn. Wọ́n sì ní ó rúgbó bọ̀ o. Ibi ọ̀rọ̀ dé yìí, àwọn èèyàn ní kì í ṣe tó yẹ ká máa rí àwọn ọba aládé wa kí wọ́n máa ṣe lásìkò yìí nìyẹn. Pé ọ̀nà ìgbéga àwa ọ̀dọ́ ìlú ló yẹ kí wọ́n máa bójútó, kì í ṣe títa òun síra tàbí fa ọ̀rọ̀. Kí lẹ rí sáàrin yẹn?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rí bí gbọ́nmi sí omi ò tó bá tiẹ̀ wà, Yorùbá bọ̀ wọ́n ní ọbẹ̀ mì níkùn àgbà. Ó yẹ kí wọ́n pera wa sí àkíyèsí ni, kì í ṣe pé á wá mọ̀ fọn rere káàkiri ohun tí ó bínú kùnú. Ní àkọ́kọ́, màá kọ́ dáhùn ìbéèrè yẹn, màá wá ṣàfikún. Láti lè mú kí ìṣọ̀kan wà láàárín ọmọ Yorùbá ni ó gbọ́dọ̀ jẹ àwọn ọba wa lógún. Gẹ́gẹ́ bí lásìkò yìí, ètò ọrọ̀ ajé wa ti dagun. A ti rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń hùwà kò tọ́, ìwà láabi. Gbogbo àwọn ọ̀dọ́ ni wọ́n ti ń jápa lọ sókè òkun. Tí àwọn tí ò sì jápa lọ sókè òkun nítorí pé wọn ò níṣẹ́ lọ́wọ́. Ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù ń bẹ̀ níṣẹ́. Kí ló dé àwọn bóyá àwọn lọ́balọ́ba tí wọ́n nífọ̀n léèékánná, bí irú ọba Ọọ̀ni yẹn, irú àwọn nǹkan tó ń ṣe yẹn, kí wọ́n fi lọ́kàn balẹ̀ láti máa ṣe nǹkan yẹn, kí àwọn ọba wa kí wọ́n wo àwòkọ́ṣe, kí wọ́n gbìyànjú láti lè máa dá àwọn ilé iṣẹ́ kéréje kéréje sílẹ̀ láti máa ró àwọn ọ̀dọ́ lágbára, èyí tí yóò mú kí ètò ààbò ní ilẹ̀ Yorùbá kí ó dúró re, kí nǹkan fi tùbà kó tùṣẹ. Èyí tí ò bá sì lówó lọ́wọ́ nínú wọn, pẹ̀lú òkìkí tí wọ́n ní, wọ́n lè lọ bá àwọn tí wọ́n nífọ̀n léèékánná láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́. Ìmíì tí mo tún fẹ́ fi kún ni pé àwọn ni olùṣelọ́jọ̀ àṣà wa. Ó yẹ kí wọ́n ó gbìyànjú láti rí i pé ètò àṣà èdè àti àṣà Yorùbá ó jẹ́ pé èyí tí ó dúró re, tí ó ní ìdáàbòbò, tí ó ní ìṣelọ́jọ̀, tí ó sì mú kí èdè Yorùbá àti ìran Yorùbá tí ò ní mú kí á parun.
Ẹ má bínú, ẹ ń sọ lẹ́ẹ̀kan, èwo ni ohun tí irú Ọọ̀ni tẹ́ ń sọ lẹ́ẹ̀kan nípa Ọọ̀ni, nǹkan wo ni wọ́n ń ṣe tí wọ́n táwọn náà dálẹ̀? Ṣé ó ní nǹkan kan tí wọ́n dálẹ̀ ni?
Mo ti gbọ́ nínú ìròyìn n tá a sì mọ̀ náà ni. Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lè pe Ọọ̀ni ní atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Ẹni tó jẹ́ pé ó ti lómi lákùrọ̀, Tẹ̀tẹ̀ pòpó ti lómi lákùrọ̀ kójò tó dé. Òní wọ́n ti ní ilé iṣẹ́ lóríṣiríṣi. A sì gbọ́ pé oríṣiríṣi ilé iṣẹ́ ni wọ́n ń dálẹ̀ káàkiri káàkiri. Nínú torí náà, irú ẹni tí wọ́n fi jẹ oyè yìí, tí wọ́n fi jẹ oyè olú ọmọ ilẹ̀ Yorùbá, a gbọ́ pé pàràkòyé oníṣòwò náà ni.
Ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá.
Ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. A rí pé pàràkòyé oníṣòwò ni. Nítorí náà, fífi jẹ oyè yìí láti fún ní ìwúrí. Bó tilẹ̀ jẹ́ pé bóyá tí ò bá máa dá ilé iṣẹ́ sílẹ̀ sí ilẹ̀ Yorùbá, yóò fún ní ìwúrí láti lè máa dá ilé iṣẹ́ sílẹ̀. Ṣé àwọn pé wọ́n sọ pé kì í ṣe pé ọ̀kan lọ́mọ Ilé Ifẹ̀, ó ní ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Bó wá ṣe pé ó ní ẹ̀mí ìmọ̀tara ẹnìkan ni ọ̀kan lọ́mọ Ilé Ifẹ̀ ni ó pè tí ilẹ̀ Yorùbá, ìyẹn fi hàn pé ó ní ipa lórí ilẹ̀ Yorùbá láti dá ilé iṣẹ́ sílẹ̀ sí orígun gbogbo kọ̀rọ̀kọ́ńdú ilẹ̀ Yorùbá, lẹ́sẹ̀ kúkú àti ọ̀nà tó jìn nílẹ̀ Yorùbá. Nítorí náà, ìwúrí ni yóò fún irú ẹni bẹ́ẹ̀ láti rí i pé òun tún ṣe dáadáa. Nítorí náà, irú ìwúrí yìí ló yẹ kí, torí náà ó yẹ kí wọ́n mọ̀ bí wọ́n máa ṣe ìdíje tó yẹ pé bóyá òun náà tún wo ẹnìkan sùnsùnsùn, òun náà tún fi jẹ́ oyè kan láti jẹ́ kóun náà kó tún máa ṣe sí ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Irú ohun tó yẹ kó jẹ́ nìyẹn. Kì í wá ṣe pé ká máa wá fapá jánu nítorí pé bóyá ẹnìkan ti lo ọgbọ́n àtinúdá ẹ̀ láti fi ẹnìkan jẹ oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá.
Ọ̀rọ̀ rèé. Ó dáa, ní báyìí, irú èsì wo ni ẹ̀ ń retí, àbí ẹ̀ ń rò pé bóyá ó ṣeé ṣe kó má sí èsì látọ̀dọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ lórí irú ọ̀rọ̀ báyìí?
Ẹ ṣeun. Ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí mo ti tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Ọba Ẹnìtàn Ògúnwùsì, ipò àgbà ni wọ́n wà. Nítorí náà mo mọ̀ pé ọbẹ̀ mì níkùn àgbà, ó ṣeé ṣe kí wọ́n má fèsì sí ọ̀rọ̀ yìí. Wọ́n lè lọ́jọ́ orí o, wọ́n lè ọjọ́ orí wọn lè má ṣe tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nítorí pé wọ́n ti rí ara wọn gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kí wọ́n má fèsì sí ọ̀rọ̀ yìí. Nítorí náà èmi ò retí kí ọba ó fèsì sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí.
Ipò ọ̀rọ̀ yẹn ò nítumọ̀ nìyẹn o.
Kì í ṣe pé ò nítumọ̀. Nígbà míì èèyàn lè má fèsì sọ̀rọ̀. Tí èèyàn bá sì fèsì sọ̀rọ̀ nígbà míì náà, irú bí ìgbà tó yẹ pé bóyá ẹni tí ó sọ̀rọ̀ yẹn gan, bí ìgbà tí èèyàn kan lábùkù ni. Nígbà tí èèyàn bá fèsì sọ̀rọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ò nítumọ̀ sí èmi, kò nítumọ̀ sí ẹni yẹn, ó kàn kà kún pé bí ìgbà tí mo lè sọ pé bí ìgbà tá a bá sọ pé ajá kan ń gbó lásán ni lójú ìwé tèmi pé kò túrú nǹkan kan lára ẹ̀, nítorí pé kò ní fẹ́ kó da òpó àfojúsùn rú. Ló kàn wò pé kóun tẹ̀síwájú nínú rere ṣe láti mú kí ìṣọ̀kan wà nílẹ̀ Yorùbá. Torí pé ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní a gbọ́dọ̀ pẹ̀lú ọ̀pọ̀ jáwùrà. Bó bá di pé òun náà fèsì, kò ní dáa tó. Bóyá ni wọ́n fi ẹnìyẹn fi aṣọ pé bóyá ni wọ́n fi fèsì. Torí náà èmi dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni tí wọ́n bá tiẹ̀ fèsì sí ọ̀rọ̀ yìí. Kódà kí àwọn tó jẹ́ bóyá bí agbẹnusọ wọn kí wọ́n má tiẹ̀ fèsì sọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé ìgbà tó bá yá, bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ bá.
Ẹ ṣeun olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ẹ́. Kò sẹ́ni tí ò lóko tiẹ̀ o. Bàbá, ẹ já máa ṣe lọ ní ṣókí.
Ẹ ṣeun. Èmi náà lórúkọ tèmi, ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀ ni mo jẹ́, olú ọmọ Agbáṣàga àti Ìlá Ọ̀ràngún. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Àwa ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ̀yin ayọ̀ adé ọ̀rùn ìlẹ̀kẹ̀, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká fegun òtòlótó tó wà ní ilẹ̀ yìí o, ká rí i pé a ṣe ara lọ́kan. Igba ẹ̀kẹ́ ní fọwọ́ tilé, igba láàmù ní fàyà tí ògiri. Ẹ jẹ́ á ṣe ara lọ́kan nílẹ̀ Yorùbá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìtẹ̀síwájú ó máa bá wa nílẹ̀ Yorùbá o.
Àmín.
Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ iléeṣẹ́ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ẹ túbọ̀ mọ́ tẹ́tí sí wa kí ẹ sì máa wò wá bí ìran. Ẹ ṣeun.
Tọ́ ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Ilẹ̀ kóòtù òjíire, Olódùmarè yóò dáwọ́lé. Ẹ máa wò ó, kẹ́ máa share fáwọn ẹlòmíì. Ẹ já mèrò yín ní comment section yẹn. Ẹ máa share fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi o, tí gbogbo ẹ̀ ẹja kíká tó dá ipa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni o pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni o pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo wọ́n á kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n lu ayé rẹ̀.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.